Ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀, òun ní iyì ọmọlúàbí. Olóyè Sunday Igboho ó sọ bẹ́ẹ̀, ó sì ṣe bẹ́ẹ̀. Bàbá sọ pé àwọn máa wọlé sí ìlú Kogi, wípé kí gbogbo àwọn agbègbè Kogi máa retí àwọn pọ́n máa gbà wọ́n lálejò. Eré lọ́pọ̀lọpọ̀ ẹlòmíràn pè é, ṣùgbọ́n mo láyọ̀ láti sọ fún yín pé olóyè Sunday Igboho ti balẹ̀ gàjà sílùú Kogi o. Ariwo ayọ̀ rèé, ariwo ta, tọmọdé tàgbà ni wọ́n jáde láti wá yẹ ọmọ Adéyẹmọ sí. Tó akínyìn onílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ẹ káàbọ̀ sórí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé olóyè Sunday Adéníyì Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ̀ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tá a bá rìnrìn ká sọ pé a rìnrìn. Bàbá ti wọ̀lú Kogi o. Bẹ́ẹ̀ ni bàbá wọ ìpínlẹ̀ Kogi. Bàbá ti lọ kí wọn ní Kogi, ní Òkun yẹn ní Kogi State lénìí. Ìdí tí bàbá dẹ̀ fi lọ sí Kogi ni pé láti bá wọn sọ̀rọ̀ ètò ààbò, gbogbo bí àwọn agbésùmọ̀mí ṣe ń wọlé Kogi tí ìròyìn kan bàbá lára. Òun ni bàbá ṣe decide láti lọ kí Kogi so that àwọn agbésùmọ̀mí yẹn á mọ̀ pé olóyè Sunday Igboho filẹ̀ Yorùbá ṣeré. Lónìí, gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ìpínlẹ̀ Kogi ni wọ́n gba olóyè Sunday lálejò ní ààfin wọn lórí ọ̀rọ̀ insecurity àti bí àwọn agbésùmọ̀mí ṣe ń wọ ilẹ̀ Kogi wá. Bẹ́ẹ̀ tá a bá fẹ́ sọ, ẹni tó nífẹ̀ẹ́ ọmọ Yorùbá gangan nìyẹn. Irú àwọn yẹn gangan ló ń pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Kò ṣe ìtọ́kọ̀kágbádábolè lásán tí wọn ò rójú tún ṣe, àfikọ́ máa gbowó gbowó lọ́wọ́ ìjọba ni. Ṣe rí bí olóyè Sunday Igboho ṣe ṣe, wọ́n wọlé Kogi pẹ̀lú full force káwọn Kogi náà lè ṣe kíni kọ́ lè mọ̀ pé ọmọ Adéyẹmọ ní wọn sínú láti gbà wọ́n lọ́wọ́ àwọn agbésùmọ̀mí. Bẹ́ẹ̀ ṣé mọ̀ pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa sọ wọ́n ní à ó ṣe jẹ́ pé Sunday Igboho lọ sí Kogi, kò lọ sílẹ̀ Kwara. Ilẹ̀ Kwara dẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ jù. Mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ó máa rò ó torí pé wọ́n máa fẹ́ máa sọ. Ṣé ẹ mọ̀ pé bàbá rọra fi ọpọlọ tó gbogbo ẹ̀bọ ni? Láti ibi òkèèrè ni bàbá ti mú gbogbo ẹ̀ wá. Tó bá máa wọlé Kwara báyìí, àwọn agbésùmọ̀mí ibẹ̀ wọ́n máa tutù. Bẹ́ẹ̀ ni, nítorí wípé olóyè Sunday Igboho kò ṣe ẹni àrífín. Orúkọ táwọn Fúlàní ń gbọ́, táwọn agbésùmọ̀mí ń gbọ́, tí wọ́n ń sá lọ ni. Bẹ́ẹ̀ ni o, Òkun ni olóyè Sunday Igboho lọ yìí o. Bẹ́ẹ̀ ni, ibẹ̀ ló wà. Ibẹ̀ nìkan tún wá kọ́ ni bàbá lọ, nítorí olóyè Sunday Igboho tún wọ kàbà. Bẹ́ẹ̀ ni, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ èrò, ó lọ sí ọ̀dọ̀ ààfin ọbarọ̀ ti Kàbà lórí ọ̀rọ̀ security yìí náà ni, láti fi hàn pé ọ̀rọ̀ ètò ààbò ará ìlú ó jẹ bàbá lógún. Ibi tẹ́ ẹ ti mọ̀ pé àwọn eléyìí nífẹ̀ẹ́ Yorùbá délẹ̀délẹ̀ nìyẹn. Ṣé ẹ rí, o ò lè solve situation àbí problem àwọn agbésùmọ̀mí lókè àfi tó o bá lọ wò ó nísàlẹ̀sàlẹ̀ níbi tí ọ̀rọ̀ náà ti wọ́ wá. Òun ni olóyè Sunday Igboho ṣe. Wọ́n kọ́kọ́ lọ wo ọ̀rọ̀ náà nísàlẹ̀, wọ́n lọ wo ohun tó ń fà á. Bẹ́ẹ̀ lẹ́yìn tó wá wo ohun tó fà á tán, lọ́sẹ̀ẹ̀sẹ̀ wá gbé ìgbésẹ̀ lọ́wọ́ lọ bá àwọn ọba wọn. Láìfù rèé, wọ́n lọ bá ọba wọn. Ibẹ̀ ló ti béèrè lọ́wọ́ ọba wọn pé kó fún àwọn ní àṣẹ láti flush out àwọn agbésùmọ̀mí tó ń bẹ ní Okun land, tó ń bẹ ní Okun, tó fún àwọn. Ọ̀rọ̀ yìí ni wọ́n sọ nígbà tí wọ́n address àwọn kábíyèsí ní Kàbà lọ́sàn-án èní. Ẹ wo ọmọ Adéyẹmọ, ibi tẹ́ ẹ ti mọ̀ pé bàbá nífẹ̀ẹ́ ará ìlú, wọ́n nífẹ̀ẹ́ Yorùbá, wọ́n kó ọ̀rọ̀ Yorùbá sọ́kàn gangan nìyí.
Bẹ́ẹ̀ ṣẹ̀dẹ̀ mọ̀ pé bàbá ti ṣèlérí pé gbogbo ilẹ̀ Yorùbá làwọn máa tọ́ dé, làwọn máa ṣe ìbẹ̀wò sí pátápátá láti lè rí pé àwọn flush out àwọn agbésùmọ̀mí náà. Bàbá ti bẹ̀rẹ̀ lórí Kogi o. Mo dẹ̀ sure pé ẹ̀yin ìpínlẹ̀ Ògùn, ẹ lọ́ọ́ máa múra olóyè Sunday Igboho sílẹ̀, nítorí wípé bàbá ò ní sọ̀rọ̀ kó lóun ò sọ mọ́. Talk and do ni wọ́n máa ṣe nǹkan tó bá láwọn sọ. Òun náà lẹ ti rí yìí o, torí ọ̀pọ̀lọpọ̀ pariwo Sunday Igboho ní wá sí Kogi, irọ́ ni, bó ṣe máa ń lẹ́nu nìyẹn. Irọ́ o, àníyàn ti túnṣe pé iṣẹ́ ti yàtọ̀. Olóyè Sunday Igboho mú ní ṣeréṣeré mọ́ lọ́rọ̀ àwọn agbésùmọ̀mí. Sunday Igboho ti ṣetán láti gbóná wojú wọn ní anywhere, ní gbogbo ọ̀nà tó bá gbà ní bàbá máa fi fún wọn. Irú àtìlẹ́yìn tó jẹ́ kí a máa fúnra wa ńlẹ̀ Yorùbá lélẹ́yìí, kí àwọn agbésùmọ̀mí wọn má lè wọlé wa. Ṣùgbọ́n irọ́, ọ̀pọ̀lọpọ̀ ohun tí ò ní ìdí ni wọ́n máa lé. Sunday Igboho ti join APC, Sunday Igboho ò ṣe ní Yorùbá Nation mọ́, APC ló ṣe. Ṣe rí wípé ọ̀rọ̀ Yorùbá ó ká olóyè Sunday Igboho lára? Ọ̀rọ̀ Yorùbá ká olóyè Sunday Igboho lára. Ìdí rèé tó fi jẹ́ pé bàbá fi decide láti gbé ìgbésẹ̀ gidi lórí ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí ilẹ̀ Yorùbá. Ó ṣe APC o, kò ṣe APC o, ó ń tẹ̀lé bàbá Tinubu o, kò tẹ̀lé bàbá Tinubu o, olóyè Sunday Igboho ní ọpọlọ. Bàbá ń fi ọpọlọ tó ní, torí ọ̀pọ̀lọpọ̀ tí ò bá mọ̀, wọ́n máa rò pé kí ni wọ́n ti gbowó ni. Olóyè Sunday ò gbowó, ṣùgbọ́n bàbá ṣe é níṣe pé ìran Yorùbá ò gbọdọ̀ parun, ìran ọmọ Yorùbá ló ń bẹ lórí ipò. Ẹ jẹ́ ká lo opportunity wípé àwa la wà lórí ipò, ká gbárùkù lẹ́yìn náà ẹ kí Yorùbá lè gé ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwọn Fúlàní ti gbà lọ lọ́wọ́ wa. Nǹkan tó jẹ olóyè Sunday Igboho lógún jù ní wípé lórí ọ̀rọ̀ insecurity, òun ló jẹ bàbá lógún. Òun lẹ́sẹ̀ rí tó lóye Sunday Igboho fi ń pariwo pé àní Fúlàní kankan sẹ́ẹ̀, wọn ò ní wọ ilẹ̀ Yorùbá mọ́. Fúlàní ò dẹ̀ ní wọlé Yorùbá, nítorí ọmọ Adéyẹmọ ti ṣetán láti flush out gbogbo àwọn agbésùmọ̀mí nílẹ̀ Yorùbá. Ẹ wo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó fún wa nírú olóyè Sunday Igboho Òòṣà, nítorí wípé ọ̀rọ̀ Yorùbá jẹ́ lógún. Ìbá dára bóyá ká fi àsìkò yìí sọ pé ẹ̀yin àgbààgbà wa tó kù, ẹ ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú olóyè Sunday Igboho bí ààrẹ Gani Adams. Ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ supremacy lẹ̀, ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ eléyìí ò lè ṣe é tó mi lẹ̀, ẹ jẹ́ ká lé bí òmìnira ilẹ̀ Yorùbá, bí àwọn Fúlàní bí wọn ò ṣe ní gbalẹ̀ Yorùbá mọ́ wọn lọ́wọ́, báwọn agbésùnmọ̀mí bí wọn ò ṣe ní máa pa àwọn ènìyàn wa mọ́. Mo ṣe bí ìyẹn yẹ kó jẹ wá lógún rather than ẹ ọ Sunday Igboho ó ṣe APC. Ẹ wo ọmọ Yorùbá, àárín jù báyìí lọ lórí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV níjọ ojúlówó ọmọ kan ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ gbọ́n wọn lè ẹ tẹ̀ sójú ẹ̀ láfi kí i pé ó dàbọ̀.